Góòlù náà ní Lizzy rà wọ́n ló ra góòlù ₦93,000 ló yẹ ó send, òsì send ẹ̀. Ó ní fashion designer nu. Bẹ́ẹ̀ sì rí ohun tó ń fẹ́ lò fáṣọ ló ń lọ rà ń bẹ̀. Ó ní lóòótọ́ òun ti rà látọdún tó lọ, òun send owó sí. Ó sì lóun rówó, òun kúrò ń bẹ̀. Later àgbà tóun débẹ̀ padà ni wọ́n bu òun sọ pé wọn ò rówó tóun send o, pé audio money lòun send. Ó ní lóòótọ́ òun mọ̀ pé wọ́n get òun ni. Ó confirm ẹ̀. Ọlọ́run mọ̀jẹ̀ ń get wa ní ọdún tuntun. Ṣùgbọ́n àwọn èèyàn wọn á nírọ́ ló ń pa, you go explain tire, kò sí evidence, kò sí evidence. Ṣùgbọ́n ẹ jẹ́ ń ṣe bẹ́ẹ̀ yẹn, èèyàn mi tẹ́ ẹ bá ń gbọ́ mi báyìí, tẹ́ ń bẹ lórí Facebook Lágelú FM 96.7, ẹ lọ wo evidence. Ṣé lóòótọ́ ni Lizzy Anjorin ń tán sọ pé ó jí? Ṣé lóòótọ́ ló jí?
Kò dẹ̀ síbi tí mistake ò ti. Bí àjàlẹ́tì argument ló wáyé ní àná. Kò sẹ́ni tó pè lólè, kò sẹ́ni tó ló jí góòlù. Kò jí nǹkan wọ́n rajà ní. Bí àjàlẹ́tì argument ló wáyé ní àná. Kò sẹ́ni tó pè lólè, kò sẹ́ni tó ló jí góòlù. Kò jí nǹkan wọ́n rajà ní o. Kí ni o kò jalè o, owó rajà ní o. Owó rajà ní. Owó rajà ní. Mistake ló wáyé, kò dẹ̀ síbi tí mistake ò ti lè wáyé. Ó ṣe transfer, account mi ní transfer yẹn lọ. Ọkọ̀ ẹ̀dẹ̀ ti ṣe owó mi lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn ọmọ bó ṣe wá dé orí social media tó di wàhálà tó ṣẹlẹ̀ mọ́
Àwọn ọmọ ọjà tó gbé fídíò ẹ̀ lánàá. Transaction commit mistake.
Bí àjàlẹ́tì argument ló wáyé ní àná. Kò sẹ́ni tó pè lólè, kò sẹ́ni tó ló jí góòlù. Kò jí nǹkan wọ́n rajà ní o. Kí ni o kò jalè o, owó rajà ní o. Owó rajà ní. Owó rajà ní. Mistake ló wáyé, kò dẹ̀ síbi tí mistake ò ti lè wáyé. Ó ṣe transfer, account mi ní transfer yẹn lọ. Ọkọ̀ ẹ̀dẹ̀ ti ṣe owó mi lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn ọmọ bó ṣe wá dé orí social media tó di wàhálà tó ṣẹlẹ̀.